A kí yín káàbọ̀, ẹ̀yin ọ̀rẹ́ wa, sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ lónìí. Ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run máa ń bùkún wa lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ti pèsè ìránṣẹ́ rẹ̀, Ọ̀mọ̀wé WF Kúmúyì, láti máa kọ́ wa nígbà gbogbo nípa òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti bí a ṣe lè bá Ọlọ́run rìn títí dé òpin. Lónìí, Ọlọ́run yóò bùkún wọn bákan náà.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí GCK ojoojúmọ́ tòní. A gbọ́ nípa oníṣòwò kan, ó máa ń ta sìmẹ́ǹtì. Ó wá fi owó rọ̀gùnrọ̀gùn, ó fi kó ọjà wọlé. Lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn alátakò rẹ̀ wá lọ bá àwọn agbófinró. Wọ́n tẹ̀ wọ́n nú, wọ́n sọ fún wọn wípé ẹ wá o, ẹni yìí ti ṣe irú òwò báyìí. Ọwọ́ agbófinró bá bà á, wọ́n bá gbẹ́sẹ̀ lé gbogbo ọjà rẹ̀. Wọ́n wá ní pé kó lọ mú owó rọ̀gùnrọ̀gùn wá kó fi gba ọjà yìí kó tó pé yóò tẹ̀síwájú. Ó sá sọ́tún, ó sá sósì, kò sọ́nà àbáyọ. Ó gbójú sókè, ó gbójú wòsàlẹ̀, kò síbi tí ó ti lè rí owó yìí. Ó dẹ̀ mọ̀ wípé láì bá jẹ́ pé òun san owó yìí, ọjà yìí ò ní jáde. Jẹ́jẹ́ mọ̀ wípé irú ipò kan náà ni púpọ̀ ènìyàn wà lónìí, nítorí pé wọ́n ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ láì sí olùgbàlà tó ru ẹ̀ṣẹ̀ wọn lọ láti gbà wọ́n là.
Kí ni ìyípadà nígbà tí o bá mú àwọn ìwé pélébépélébé, ìrúnrún pépà, ìrúnrún tákàdá, bóyá tí àwọn tó ń tẹ̀wé ti tẹ̀, tí wọ́n wá gé àwọn ìrúnrún tí wọ́n gé dànù, tí wọ́n ní kò wúlò, pé àwọn ìrúnrún ìwé yìí, ìrúnrún pépà yìí kò já mọ́ nǹkan kan, kò níye lórí, kò já mọ́ nǹkan kan, kò ní láárí, kò túmọ̀ sí nǹkan kan fún àwọn, ẹ lọ dáná sókè ìdáná. Ẹnìkan wá sọ wípé rárá, ẹ mọ́ dàmọ́ nù, ẹ mọ́ dàmọ́ nù. Ó wá kó gbogbo rẹ̀ jọ papọ̀, gbogbo àwọn ìrúnrún ìwé kéékèèké tí wọ́n gé dànù yẹn, wá kó wọn jọ, ó wá kó wọn lọ síbi inú ẹ̀rọ kan. Nígbà tó kó wọn dénú ẹ̀rọ yẹn, wọ́n wá yí padà, ó wá di tó tún wúlò, ó wá di tá a tún lè tà, ó tún wá di nǹkan tó yẹ. Eléyìí ní ìyípadà ìgbé ayé tí kò wúlò. Olúwa yóò dáwọ́lé ìgbé ayé yẹn lónìí, yóò mú kó jẹ́ ní tó wúlò. Ìgbé ayé tí wọ́n ti tẹ̀ mọ́lẹ̀, ìgbé ayé tí ò já mọ́ nǹkan kan, Olúwa yóò dáwọ́ lírúfẹ́ ayé bẹ́ẹ̀, yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò nu ẹ̀ nù, yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, yóò wá tún ẹ dá. Ìyípadà yóò wá wà, ẹ̀dá tuntun yóò jáde láti inú ìgbé ayé rẹ yẹn lónìí lórúkọ Jésù. Obìnrin tuntun, obìnrin tá a sọ dọ̀tun yóò farahàn nínú ẹni yẹn. Ẹni tó sọ pé mo ti fàyè mi ṣòfò, mo ti fi àkókò mi ṣòfò tẹ́lẹ̀, n ò já mọ́ nǹkan kan mọ́, n kò lè ṣe nǹkan kan, tọ̀ Kristi wá lónìí. Ìgbé ayé tó ní kò wúlò yẹn yóò di eléyìí tó wúlò. Ìlọsíwájú nínú ayé rẹ, agbára nínú ayé rẹ, ọ̀tun nínú ayé rẹ. Wàá lọ sí òkè téńté, òkè ayọ̀, òkè ìdùnnú àti àṣeyọrí ní orúkọ Jésù. Ó ní mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi ró. Kì í ṣe èyí nìkan, ó tún máa ń wò wá sàn. Ó ti gbọ́ nípa àwọn tí mo sọ nípa wọn nínú ìtàn nínú Númérì orí 21. Àwọn èèyàn wọ̀nyí, ejò yẹn ti ń bù wọ́n sán, nítorí náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ìrora nínú àgọ́ ara wọn. Bí wọ́n ṣe wá gbójú sókè sí ejò idẹ lórí igi, bí àwa náà bá ṣe wo Kristi, Kristi ní Calvary, ìwòsàn yóò tó ẹ̀ wá. Ìyípadà níhà kan, èkejì ìwòsàn, ìmúláradá, ìgbàlà níhà kan, ìmúláradá ní ìhà kejì. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ìdáǹdè ó ń bọ̀ wá sí inú ayé rẹ. Ó ti ṣẹlẹ̀ sí àwọn ẹlòmíràn, yóò ṣẹlẹ̀ sí ìwọ náà. Àkókò tìrẹ nìyẹn lónìí, ìwọ ló kàn lónìí. Mo ń wo ẹni náà tí mò ń sọ nípa rẹ̀, ẹni yẹn dà? Mo ní ó jẹ́ àkókò tìrẹ lónìí lórúkọ Jésù. Olùgbàlà, olùwòsàn, olùdáǹdè, iṣẹ́ ìyanu, oníṣẹ́ ìyanu. Ẹ mọ nǹkan tó sọ fún wa nínú ìtàn tí a kà nínú Númérì orí 21. Ó sọ ní ẹsẹ̀ ìkẹsàn-án, ní ẹsẹ̀ ìkẹsàn-án, Númérì orí 21 ẹsẹ̀ ìkẹsàn-án, Mósè sì rọ ejò idẹ kan, ó sì fi sórí ọ̀pá gígùn náà, ó sì ṣe lónìí.
Nínú ayé rẹ yóò sì ṣe, nínú ẹbí rẹ yóò sì ṣe, nínú ayé àwọn ọmọ rẹ yóò sì ṣe. Lónìí, lónìí iṣẹ́ ìyanu, lónìí yìí ìgbàlà, lónìí yìí ìwòsàn yóò sì ṣe. Ó sì ṣe pé bí ejò kan bá bu ènìyàn kan sán, ènìyàn, ènìyàn, ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ènìyàn, ẹnikẹ́ni, nígbà tí ó bá wo ejò idẹ náà, òun á yè. Eléyìí ó ń tọ́ka, ó ń sojú fún Kristi, ó dàbí àpẹẹrẹ Kristi. Bó ṣe wo Kristi lónìí tó sì ń gbójú sókè wò ó, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ yóò di píparẹ́, gbogbo àìsàn rẹ yóò di mímú kúrò. Rántí lọ́gán tí o bá ti ní ìdálẹ́bi yẹn nínú ọkàn tó sì ní ìdánilójú pẹ̀lú ìjó lóòótọ́ pé o jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó ní Olúwa, èmi ni olubi náà, èmi ni ẹlẹ́bi náà, èmi tí mo ti lọ síbí, mo ti ṣe ti bí, mo ti sọ tí ò dára, mo ti hùwà tí ò dára, ní tí ò yẹ kí n ṣe mo ti ṣe wọ́n. Mo ní ìdálẹ́bi yẹn, mo ní ìdánilójú pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn fún Olúwa, tó wá wò ó, tó gbàgbọ́, ìdáríjì yóò wá. So ṣetán fún ìdáríjì yìí? Mo ní ṣé ìwọ ṣetán fún ìdáríjì yìí? Nígbà tí Olúwa bá dáríjì ọ́, yóò wá sọ ọ́ di òmìnira. Agbára láti gbé ìgbé ayé ọ̀tun yóò tó ẹ̀ wá. Lẹ́yìn ìgbà tí Olúwa ti dáríjì àwọn èèyàn yẹn tán, tó ti wò wọ́n sàn tán, wọn kò tẹ̀síwájú nínú sísọ̀rọ̀ lòdì sí Mósè àti sí Ọlọ́run. Wọ́n ti gba ìdáríjì, wọ́n ti di òmìnira. Eléyìí ni ìgbàlà yóò ṣẹlẹ̀ sí ìwọ náà lónìí lórúkọ Jésù.
Kristi san gbèsè ńlá rẹ̀, ó rẹ ara rẹ̀ sílẹ̀ láti gbé àwọ̀ ènìyàn wọ̀ kí o lè ní ìyè àìnípẹ̀kun. Ohun kan tí o lè ṣe fún Kristi báyìí ni kí o sọ nípa ìfẹ́ rẹ̀ fún ẹlòmíràn. Sọ nípa àánú, nípa àlàáfíà àti ojú rere Jésù tí ìwọ fúnra rẹ̀ ti rí gbà. Ọ̀nà kan láti dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore rẹ̀ nìyí. Sọ nípa Jésù fún ẹlòmíràn lónìí.
Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti ní ìdálẹ́bi nítorí ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti jẹ́wọ́, tí wọ́n ti béèrè fún ìwẹ̀nùmọ́, ìsọdọ̀tun àti ìgbàlà àti òmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà yẹn báyìí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ojú yín lórúkọ Jésù. Ẹ fún wọn ní àlàáfíà àti ìdáríjì nísinsìnyí. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ti yí padà, wípé wọn kò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín tó mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ò lè kùnà. Ẹ sọ wípé orúkọ tẹ́ ẹ fún Kristi ó jẹ́ orúkọ tí ó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ni ó gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù. A sì gbàdúrà wípé gbogbo àrùn kògbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìyọlẹ́nu, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ìṣòro nínú ọpọlọ, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpákè, ìju, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara, Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ dá wọn nídè báyìí, ẹ wò wọ́n sàn báyìí ní orúkọ Jésù. Àrùn ti inú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, àrùn kíndìnrín, àrùn nínú ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, Ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí o. Iṣẹ́ ìyanu ti ìmúláradá, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Àrùn kògbóògùn àti ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn eléyìí dàbí ohun tí ò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ bà wọ́n, ẹ gbé wọn dìde nísinsìnyí Olúwa. Olúwa, ẹ jẹ́ kí ohun gbogbo tí wọ́n pè ní àrùn kògbóògùn yẹn kí wọ́n gba ìwòsàn lórúkọ Jésù. Olúwa, ẹ fi ara yín hàn nísinsìnyí, yóò sì ṣe. Ẹ jẹ́ wá sí ìṣe lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà mi, lẹ́yìn mi, níwájú, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe lórí rédíò, lórí tẹlifíṣàn, lọ́rọ̀ ẹ̀yọ ayélujára, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìpéjọpọ̀. Iṣẹ́ ìyanu, ìfarahàn rẹ̀, ìṣe rẹ̀, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ó ṣe la ojú wa, ẹ jẹ́ ká la ojú wa sínú àgbọ̀ngbẹ iṣẹ́ ìyanu lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti dáhùn, àmọ̀pẹ́ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Ẹ ṣé, a máa fi èyí ṣe lọ. A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ tòní. Ó dẹ̀ dá mi lójú wípé ẹ ti rí ìbùkún ọ̀tọ̀ọ̀tọ̀ gbà báwa náà ti rí gbà ní lónìí. Nítorí ìdí èyí, mo fẹ́ rọ̀ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ máa tẹ̀síwájú, kẹ́ ẹ máa rìn déédéé, kẹ́ ẹ jẹ́ kí déédéé ọ̀run kó jẹ́ àkólé kan yín nígbà gbogbo. Nítorí pé bí ẹ bá ti ń ṣe eléyìí, ẹ máa dàgbàsókè. Bákan náà láti fẹ́ máa rán yín létí wípé ní gbogbo àkókò tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́rú ìwàásù bí irú eléyìí, a fẹ́ mọ bí ó ti nípa nínú ayé yín àti rí ìbùkún tó ti fi fún yín. Ká sì sọ fún yín wípé ìpàdé GCK ojoojúmọ́ ó ń tẹ̀síwájú láti máa látìgbàdégbà kẹ́ ẹ máa wá láti máa gbọ́. Bákan náà, ìjọ tí ó ṣe agbátẹrù GCK yìí, wọ́n sì ní ìpàdé ìta gbangba ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. Ẹ darapọ̀ pẹ̀lú wa, ó sì dá mi lójú wípé ọba ọ̀run á bùkún fún yín.
Ẹ ṣeun púpọ̀.